Ẹ kú dédé àsìkò yìí, jọ̀mọ́ ọlọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lónílé lálejò. Akínyìn ní kíkí ọlá, kíkí ọlà, kíkí tó lóore jùlọ, kíkí tájọ máa kíra wa níjọ́ gbé dàlẹ́ kíámọ̀ níta tó máa kíra wa níbi bíríìjì àsìrọ́ọ̀tì nígbà tí Muhammad bá fi wá sílẹ̀, tó bá jápa, tó wá lọ ta kété, tó ń juwọ́ sí wa, tó ní ó dìgbò ṣe, tó fi wá ṣe ẹ̀yẹ, táwa ń ké, táwa ń tira wa, táwa ń jà, táwa ń ké, táwa ń ṣe oríṣiríṣi síra, táwa ń tira wa sínú náà. Àwọn tó máa dá lápá ń dá lápá, àwọn tó máa kọ́ lẹ́sẹ̀ ń kọ́ lẹ́sẹ̀, àwọn tó máa fọ́ lórí ń fọ́ lórí. Àwọn màlẹ́kà máa ṣa àwọn tó bá ti dá lápá, tó bá dá lẹ́sẹ̀, wọ́n máa dà wọ́n sínú náà wíì. Kíkí tajọ máa kíra wọn jọ yẹn ní pé sàlámù aleykum wa rahmatulahi wa barakatuh. Àwọn la máa wá, èyí la máa bá láṣẹ Èdùmàrè. À ń bí ohun tá a fẹ́ sọ lónìí, ó ní security situation nílẹ̀ Yorùbá. Ṣẹ́rí ṣẹ̀ríà là ń pariwo pé a ò fẹ́. A dẹ̀ ti ń kígbe tán-tán-tán, a ti ń lọ́gun lọ́gun, a ti ń ṣàlọ̀ ṣàlọ̀. Ẹ̀yin kan rò pé bíyà àwàdà là ń ṣe, ẹ̀yin kan rò pé bíyà clout là ń chase, ẹ̀yin kan rò pé bíyà kí a lè bá rí àǹfààní kan àbí kejì jẹ òun la ṣe ń pariwo. Rárá, kò rí bẹ́ẹ̀ o. Ọmọ ọkọ Yorùbá àtàtà la wá, àwọn ò fẹ́ kí ilẹ̀ wa bàjẹ́. A ti rìn káàkiri àgbáyé, a ti rí ohun tí Islam ìmọ̀le tó dá sílẹ̀ ní sára wọn. Islam tó bá wọ ìlú kan, ó máa mú yín padà sẹ́yìn 10,000 years. Tẹ́ bá wò gbogbo ohun tó ń ṣe nínú ìmọ̀le, gbogbo nǹkan àtijọ́ ni. Wọ́n ní kọ́ àwọn obìnrin wọn máa múra bíi gúnugún, tó máa da nìkan bòbójú. Ẹjọ́ ní 24th century, kíyàn kan máa rìn láàrin títì kó máa da nìkan bòbójú, kíyàn kan máa rìn láàrin títì kó máa lo hand glove sọ́wọ́, kó máa lo hand glove sẹ́sẹ̀, tá àti ẹ̀ ní mẹni tó ń lọ lábẹ́ ẹ̀kú. Ohun tán lò nìyẹn tó jẹ́ pé ìgbésùnmọ̀mí tó fi pọ̀ ní ilẹ̀ wọn, ilẹ̀ àwọn Lárúbáwá. Tẹ́ bá jẹ́ èèyàn tó ń ṣàkíyèsí dáadáa, ẹ rí i pé àwọn Lárúbáwá yẹn, kò sẹ́ni tó nífẹ̀ẹ́ wọn káàkiri àgbáyé látara ìgbésùnmọ̀mí tí wọ́n máa ń ṣe. À ń pariwo, à ń kígbe pé a fẹ́ ṣẹ̀ríà ní Ọ̀yọ́ State. Àtẹ̀dúpẹ́ adúpẹ́ lọ́wọ́ Governor Ṣèyí Mákindé, ọmọ Yorùbá àtàtà, tó gbìyànjú pé ó dá ọ̀rọ̀ ṣẹ̀ríà dúró, tó dẹ̀ tó gbìyànjú pé kò fi mùsùlùmí jọ Aláàfin Ọ̀yọ́ tuntun. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ọmọkọ Yorùbá àtàtà tí ò fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di ẹrú àláàní. Ẹ̀yin Yorùbá, ẹ jẹ́ kí eléyìí jẹ́ àríkọ́gbọ́n fún yín. Ọ̀ṣun ní, Oǹdó ní, Èkìtì ní, Ọ̀yọ́ ní, Ògùn State ní, Lagos State ní, ẹ má fi mùsùlùmí jẹ governor mọ́. Alága council yín, tẹ bá ti rí pé mùsùlùmí ni, ẹ má fi jẹ́ ẹwẹ́lẹ́sìn míì àbí kẹwẹ́ni tó ṣẹ̀sìn rárá. Gbogbo ibi tí mùsùlùmí bá wà, wọ́n máa ń gang up ni, wọ́n máa ń lo agbára wọn, wọ́n máa ń lo ipò wọn, wọ́n máa ń lo ìjẹ́ mùsùlùmí wọn láti fi bà tiyín jẹ́. Gbogbo ohun tí wọ́n dẹ̀ ń ṣe yìí, torí èrè ni, kán lè bá a jèrè lọ́dọ̀ Saudi. Owó Saudi tí wọ́n ń gbà, Sókótó ló ń wọlé sí Sókótó. Láti Sókótó, owó yẹn á gba Ìlọrin. Láti Ìlọrin lówó yẹn máa wọ ilẹ̀ Yorùbá tó kù. Gbogbo ọba Yorùbá tẹ́ bá tó bá jẹ́ mùsùlùmí, ó lówó tó ń gbà lọ́wọ́ sọ́tàní ní Sókótó, ó ní owó tó ń gbà láti ọ̀dọ̀ Saudi tó ń wọlé sí Sókótó, tó ń gba Sókótó wọ Ìlọrin. Ìdí nìyí tẹ́ fi máa rí àwọn ọba Yorùbá tó fi máa jẹ́ Munirudeen, bàtàdín, aṣọ dín, ilẹ̀kùn dín, kọ́kọ́rọ́ dín, àwọn nǹkan dìndìndín bẹ́yẹn. Àwọn mùsùlùmí ní nítorí owó orí ìjẹkújẹ ni wọ́n dẹ̀ kọ̀ wípé kí ìlú bàbá àwọn bàjẹ́. Kówó yẹn bá ṣáà ti ń wọlé, owó àràbù, owó gbẹ̀mù ní owó náírà. Àwọn máa ń náwó. Tẹ́ bá mọ bí àwọn Lárúbáwá ṣe máa ń náwó, wọ́n máa ń bùjẹ bùdànù ni wọ́n máa ń nànà kúnà ni. Nígbà tí wọ́n bá ń ná, ṣe mọ̀ pé àwọn Lárúbáwá yìí, wọ́n fi Ìsìláàmù ṣe business ni. Nígbà tí wọ́n bá fi Ìsìláàmù dá wàhálà lẹ̀ ní ìlú tí yín tán, tí èdè yín ò yéra yín mọ́, wọ́n máa kó àwọn machinery wọ̀lú, wọ́n máa kó ohun ìjà olóró wọ̀lú. Wọn ò ní jẹ́ kíjà tán bọ̀rọ̀. Tẹ́yìn kan bá ń pariwo pé ẹ̀ jà mọ́, kọ́ wá láyìn, àwọn màmá ní rárá, kí ló dé tí wọ́n fi máa là yín? Ẹ máa jà lọ. Látara pé bẹ́ẹ̀ ṣe ń jà yẹn, wọ́n ń gbẹ̀kùlé kọ́rọ̀ ajé yín lọ, wọ́n ń kó gold yín lọ, wọ́n ń kó epo yín lọ, wọ́n ń kó ata yín lọ, wọ́n ń kó iyọ̀ yín lọ. Gbogbo ohun àlùmọ́nì tẹ́ ní, gbogbo ohun ọ̀rọ̀ ajé tẹ́ ní ló ń fẹ̀kùlé gbà kó lọ, látara pé ẹ̀yin ọ̀dẹ̀ òpònú amukú mẹ́kọ tẹ́ fẹ́ wà lójọ́ náà, tẹ́ ń fi mùsùlùmí, tẹ́ ń fi ìlú yín ta yín, tẹ́ ń fi ìlú yín ta tẹ́tẹ́ pẹ̀lú wọn, torí pé ẹ fẹ́ wà lójọ́ náà kan, àlùjọ́ náà tí ó exist, tó yẹ pé inú náà làwọn mùsùlùmí ń lọ. Kùránì sọ, àdísí sọ wípé gbogbo mùsùlùmí inú náà ló máa wà, wọ́n máa kúnlẹ̀, Allah máa fi agídí mú ọ pé kọ́ kúnlẹ̀ sínú náà, látara pé ìmùlẹ̀ ni láàrin Allah, Muhammadu àti òkúta járàtà síwádìí yẹn, òkúta dúdú Mọ́kà yẹn, wípé gbogbo mùsùlùmí inú náà ló ń lọ. Ìwọ tó bá fẹ́ wọnú náà, má ṣe mùsùlùmí. Nísìnyí, ṣẹ̀ríà, ẹni tó kú la sọ pé kò kú dáadáa. Ẹ̀rọ ìwò tún ni ẹni tó ru òkú ẹ̀ kọjá ilé. À ń kígbe, à ń pariwo wípé àwọn terrorists, wọ́n ti wọlé sí wa láàrin, àwọn Fúlàní èṣin òkọ́kú, wọ́n ti smuggle wọn wọlé, wọ́n ti ń rí wọn lọ́yọ̀ọ́, wọ́n ti ń rí wọn nìbàdàn.
Àwọn kan nínú ọ̀sẹ̀ yìí, over 100 people òun ni wọ́n arrest, tán bá àdó olóró lára wọn, tó jẹ́ àwọn Fúlàní. Kò sí ẹ̀yà míì yàtọ̀ sí Fúlàní ní gbogbo wọn. Wọ́n ti kó wọn wọlé láti Senegal, Mauritania, Sudan, Mali, Chad, Niger. Àwọn ibi tí wọ́n ti máa ń kó àwọn iṣu òkú, àwọn iṣu òkọ́kú yẹn wá nìyẹn. Ẹ̀yin ìwọ tó bá jẹ́ ọmọ Yorùbá àtàtà, tó bá ti dé tó ládùúgbò ẹ, ìwọ náà be security conscious, kó máa wọlé ojú tó bá ti rí pé kò ń ṣojú ará àdúgbò yẹn, kó yàtọ̀ pinpin ẹ̀. Tó bá ti ṣe ohun tí ò yẹ kán ṣe, tẹ́ bá ti rí wọn ní méjì méjì, mẹ́ta mẹ́ta, tó ti fòrú bojú, tó ti lọ ń jókòó sí mọ́ṣáláṣí ní ìṣẹ́jú ìṣẹ́jú. Mọ́ṣáláṣí tẹ̀yìn rò pé wọ́n lọ ń jókòó sí, ẹ̀yin máa rò pé wọ́n lọ ń kírun pé àwọn Haúsá tó ń tàlùbọ́sà ní. Irọ́ ni. Ibẹ̀ náà ti lọ ń ṣèpàdé, ibẹ̀ ni Arsenal wọn. Ẹ̀yin Arsenal fans, ẹ má bínú o. Ìtumọ̀ ni pé ibẹ̀ ni wọ́n ń kó ohun ìjà olóró sí. Mọ́ṣáláṣí tẹ̀yìn ń wò yìí ládùúgbò yìí, òru lọ́n fi lọ́ ń kó ohun ìjà olóró wọ ọbẹ̀, òru lọ́n tún fi ń kó kúrò ńbẹ̀ tó fi máa operate yẹn. Ìwọ tó bá ti rí àwọn èèyàn ládùúgbò ẹ tó ń ṣàrá àdúgbò ẹ, tètè kígbe lé wọn lórí. Ẹ má fi gbogbo ẹ lẹ̀ fúnjọba. Àwa yìí gangan náà níjọba. Ìjọba ò lè gbé ọ́fíìsì wọn mọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Nígbà tẹ́yìn bá ti kẹ́fín ohun tó ń ṣẹlẹ̀ pé kò dáa, ẹ tètè pariwo ságọ́ ọlọ́pàá. Bóyá Àmọ̀tẹ́kùn ló wà ládùúgbò yìí ni, ẹ tètè pariwo. Tó ẹgbẹ́ OPC ni, tó bá dẹ̀ pé ọba àbí baálẹ̀ lẹ ní nílùú yín, ẹ tètè report fún wọn. Àmọ́ tó bá ti ń jẹ́ pé ọba tó ti jẹ́ pé mùsùlùmí ni, ó ṣeé ṣe kó mọ̀ nípa operation yẹn. Tẹ́ ẹ bá lọ sọ fún wa, lóun ti gbọ́, òun ó ní ohun tóun máa ṣe sí, kò ní dáhùn, ó tún máa fún àwọn ará bí yẹn ní information ni. Ìwọ tó lọ report fọ́ba gangan gangan, ata tí wọ́n lọ lójú ọlọ, wọ́n wá fa sójú olúbe tiẹ̀ níbẹ̀, nítorí pé ọba máa júwe ilé ẹ fún wọn, àdírẹ́sì gbogbo nǹkan ẹ lọ́ máa fún wọn. Wọ́n kàn gbọ́ pé wọ́n gé ẹ lórí níjọ́ kejì lóru kílẹ̀ tó mọ́. Tẹ́ bá ti rí ohun tí tó ti rú yín lójú, ẹ tètè péjọba, ẹ tètè lọ ságọ́ ọlọ́pàá, ẹ tètè kàn sámọ̀tẹ́kùn, kẹ tètè kàn sí OPC. Èyíkéyìí tẹ́ bá ti ní bá dẹ̀ pé ó ń yabọ̀ lẹ́ní ládùúgbò yín, ẹ tètè kàn sí wọn. Wàhálà ti wà nílẹ̀ Yorùbá. Ìlọrin ti kó Fúlàní wọlé. Ìlọrin ti gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá. Ìlọrin ni wọ́n ń gbà wọ ilẹ̀ Yorùbá. Ẹ̀yin Yorùbá, ẹ fura. Ẹ̀yin Yorùbá, ẹ fura. Wọ́n ti fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wa. Àwọn ọmọ aládé, wọ́n ti fẹ́ sọ wá dọmọ ẹrú báyìí. Láriwo tá à ń pa ewu bílẹ̀ Haúsá ṣe rí. Gbogbo ibi tí ìmọ̀lé bá ti wọ̀, ẹkún ìpayín keke, gbogbo ohun tí ò dáa ni ó máa ṣẹlẹ̀ ńbẹ̀. Ìjọba wa, ohun tá a fẹ́ ni pé gbogbo àwọn àáfà 1,000 oníranù ń da ilẹ̀ Yorùbá láàmú, ẹ̀yìn báyìí ti gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan, látòrí Dáúdù ọmọ bàbá àgbìrà, Olúwo oníbẹ̀lẹ́nu, àti Rashidi elétegéte, elétèjọpà, ọ̀mùgbó, òpònú, ọ̀mùtí, ìyẹn Olúwo of Ìwó. Ẹ̀yìn báyìí ti gbogbo wọn, kẹ́ gba fóònù wọn, kẹ́ yẹ wò dí wọn wò, ṣé gbẹ wà ń bẹ àbí kò sí gbẹ ń bẹ. Àmọ́ àmọ́ pé tẹ́ bá ti ṣe eléyìí, ẹ̀yin náà wò. Ọ̀yọ́ State náà tún ti discover ẹgbẹ̀lẹ́gbẹ̀ ẹgbẹ̀rún àwọn eṣe òkọ́kú Fúlàní yìí. Ọ̀ṣun State ni wọ́n ti discover àwọn eṣe òkọ́kú ẹgbẹ̀lẹ́gbẹ̀ ẹgbẹ̀rún tí wọ́n rí lánàá yìí. Ọ̀ṣun State yìí kan náà, òun ni Rasheed Elétekéte àti Mufti Ìwó Dáúdù ọmọ bàbá àgbèrè ti ń dalẹ̀ rú. Ọ̀yọ́ State bákan náà, lọ́sẹ̀ tó lọ, wọ́n ní wọ́n rí over 200 Fúlàní níbẹ̀ yẹn náà, tó jẹ́ pé wọn ò mọṣẹ́ tó ń ṣe, wọn ò tiẹ̀ lè ṣàlàyé pé bákan náà ṣe jẹ́. A ti sọ fún yín, àwọn àáfà 1,000 Fúlàní ni wọ́n, ilẹ̀ wa ló fẹ́ gbà. Wọ́n kàn ń dúró kí alarm blow ni, alarm ló ń dúró dè. Ẹ̀yin Yorùbá, ẹ fura. Tó bá ń gbọ́ gbégbégbé, tó bá tètè bá wọn gbé, bóyá ìwọ orí ẹ̀ lọ́tì máa kọ́kọ́ bẹ̀rẹ̀ àbórí àwọn ọmọ ẹ. Torí àwa Yorùbá, tí wàhálà bá ń bọ̀, àkí ń tètè rí. Tó bá tó súnmọ́ wa, àti àkí ń tètè dìde sí i. Ó dìgbà tí wàhálà yẹn bá bẹ́ sílẹ̀, kàṣẹ wa máa tó sá, kàṣẹ tó wá máa sá kíjokíjo. Ìran Yorùbá ò kí ń ṣọ̀lẹ, akíkanjú ni wá, jagunjagun ni wá. Sùúrù wa ti máa ń pọ̀ jù. Àwọn kọ̀ọ̀kan wà tẹ́ ká sáré ṣe kọ́mọ́ kóbó kóbó kóbó. Àwọn ogunlọ́gọ̀ tí wọ́n kó ní Iléṣà níjẹta, tẹ́ bá rí àdó olóró wọ́n bá lára wọn, AK-47 rẹpẹtẹ wọ́n bá lára wọn, oríṣiríṣi oògùn bàǹtẹ́, ìgbàdí, gbogbo ẹ̀ ló ń bá lára wọn, oríṣiríṣi oògùn olóró bíi gbaná tí wọ́n máa ń fà tẹ́ pé lọ ṣe operation, wọ́n máa fa gbogbo ẹ̀, wọ́n á gúnra wọn lábẹ́rẹ́ tójú wọn fi máa ràn kó, gbogbo ẹ̀ ló ń bá lọ́wọ́ wọn. Ẹjọ́ ṣe ti rí sìn pé àwọn tí wọ́n fẹ́ fi ja ogun ṣẹ̀ríà lélẹ́yìí, àwọn ló máa bẹ̀rẹ̀ sí máa dé, tó máa máa yọ idà, ikọ̀, àáké, ọ̀bẹ, tó máa fagídí, tó máa tẹ̀jẹ̀ àwọn èèyàn sílẹ̀, tó máa kọ́ta láyé kìtù lóhún, tó máa bẹ́yàn lórí, tó máa dúnbóyàn dànù. Àìtí àìgbà ṣẹ̀ríà yìí, mo ti ṣe fídíò yẹn lórí ilé KOTV. Èmi Mọ̀kádàmù Mualimu ọkọ̀ ìmọ̀lẹ́ ló ń sọ̀rọ̀. Mo ti ṣe fọ́nrán yẹn lórí ilé KOTV yìí.
Wípé bí wọ́n ṣe gba ṣẹ̀ríà láàyè ní Ọ̀yọ́ State yẹn, wípé wàhálà máa bẹ́ sílẹ̀. Àwọn mùsùlùmí, wọ́n ti wá, àwọn ìmọ̀le, wọ́n ti wá re strategize báyìí, wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ níbẹ̀ yẹn, nítorí pé wọ́n mọ̀ pé àwọn mùsùlùmí pọ̀ ń bẹ, àwọn ìmọ̀le, àwọn Fúlàní ti pọ̀ láàrin wọn. Tẹ́ ẹ bá ṣàkíyèsí, Yusuf oníranù tó wà ní chief imam Ìsẹ́yìn yẹn, Ọ̀yọ́ ló wà. Tọ́ílẹ̀tì Ayélára tó ń dògbómọ̀ṣọ́ láàmú, Ọ̀yọ́ ló wà. Dáúdù ọmọ bàbá àgbèrà, Mufti Ìwó, Ọ̀ṣun ló wà. Gbogbo wọn jọ wọnú ara wọn náà, jọ ń ṣiṣẹ́ papọ̀ ní. Àwọn ará Ìlọrin, àwọn ará Ọ̀fà, ọ̀gbẹ́ni Muyideen tó pe rẹ̀ ní ìmọ̀ọ́mù Ọ̀fà yẹn, gbogbo wọn ni kí ìjọba invite. Gbogbo àwọn àfáà Farouk Kíríjìpá ó ní ojú màálù 16, ẹ invite ẹ̀. Sàràfàdín Gbádébọ̀ tó ń ránmú sọ̀rọ̀ ẹlẹ́nu wíwọ́ yẹn, tọ́ọ̀gì ni, terrorist ni, àwọn onígbèsùmọ̀mí ni, ẹ invite ẹ̀, kẹ́ fọ̀rọ̀ wá lẹ́nu wò, kẹ́ gba fóònù wọn, kẹ́ wo àwọn tó ń bá sọ̀rọ̀, kẹ́ wo email wọn, àwọn wo ló lọ́jọ́ ń sọ̀rọ̀, kẹ́ wo account wọn, àwọn wo ló ń tẹ́wó sí wọn. Ìmúrọ̀nù ẹlẹ́hàá ilé ọkùnrin tó ń tà báyà, tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ òkété, tó ṣẹ̀kẹ́ bí òkété, tó kẹ́yìn sẹ́kẹ́, tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ wújù, gbogbo wọn pátápátá lọ́jọ́ di pàǹpá lọ́fẹ̀ẹ́ dalẹ̀ Yorùbá láàmú. Ẹ̀yin Yorùbá, ẹ fura, Fúlàní làwọn ra bíi. Àwọn Fúlàní ti wá gbọ́ngbọ́n kan nísìnyí, ẹ máa máa gbọ́ wọn máa jẹ́ kinní kan adé, kinní kan, kinní kan adé ṣe gbá kan, torí pé a ti ń fura sí wọn pé Fúlàní ni wọ́n, wọ́n wá ń jẹ́ orúkọ Yorùbá. Ẹ máa máa rò pé Yorùbá ni wọ́n, irọ́ ni wọ́n ń tàn wá ni. Ẹni tẹ́ ẹ bá ti rí tí ìmúra ẹ̀ tí ò ti jọ tí Yorùbá, fìlà tó bá dé sórí, fìlà Yorùbá máa ń múra. Tá a bá gbogbo ìmúra wa, tá a bá wọ, a lè wọ agbádá, a lè wọ ẹsìkí, a lè wọ kẹ̀m̀bẹ̀, kò ṣàìsí ohun tá a lè wọ̀. Tá a bá máa dé fìlà, tá a bá dé fìlà bíi tí ajá, á dé fìlà, á tẹ fìlà sẹ́gbẹ̀ẹ́. Ẹni 1,000 tẹ́ bá ti rí, àbí èèyàn kí èèyàn kan tẹ́ bá ti rí tó wọ gíní tí ò tẹ fìlà sẹ́gbẹ̀ẹ́, tó jẹ́ pé fìlà gogoro ló dé, ara identity wọn nìyẹn, àwọn Fúlàní nìyẹn. Àbí tẹ́ ti rí tẹ́ pé òṣùká òfò, òṣùká àyà, òṣùká àdánù òun ló wé mọ́ fìlà lórí, kẹ́ ti mọ̀ pé àwọn tó ń ru wàhálà ìgbésùnmọ̀mí káàkiri nìyẹn. Wọ́n wá bí tó fẹ́ já sí ara wọn ni, wọn kì í ṣara wa. Àwọn Fúlàní tó fẹ́ gbalẹ̀ wa ní. Ìmúra wa, ìṣesí wa, ìsọ̀rọ̀ sí wa, gbogbo tá a ní, ògo tá a ní ń bí wọ́n nú, ọjọ́ ọ̀la wa ó ń bí wọ́n nú. Wọ́n fẹ́ kó wa lẹ́rú fún àwọn Lárúbáwá látara owó tó ń gbà nílẹ̀ Saudi. Wọn kí ẹ̀ àbá kú tán, kò kàn wọ́n o. Káwọn ṣáà ti wọ̀ ókè pẹ̀lú àwọn ọmọ wọn ni. Àwọn rábítà ń pariwo ìyẹn lọ wo àwọn ìyàwó àtọmọ wọn. Ìlú tí ò nígbàgbọ́ nínú àlá, Amẹ́ríkà, UK, Germany, ibẹ̀ Italy lẹ́tí máa rí wọn, France. Àwọn dẹ̀ wá ń fi megaphone disturb ẹ̀yin ní ìṣẹ́jú ìṣẹ́jú kẹ́yìn kú sí mọ́ṣáláṣí látàrí pé kẹlẹ̀ rálùjọ náà wọ́ o. Àwọn kẹ̀dẹ̀rẹ̀, àwọn ọmọ tí wọ́n ìṣekúṣe, ìwàkiwà, ìrìnkúrìn lọ́rìn ní gbogbo ìlú tó ń wà ẹ̀wọ̀n kí ẹ̀ látara pé wọ́n mọ̀ pé iná kan ò sí mì kankan, àlùjọ náà kan ò sí mì kankan, ìdí ó lé iná tó wà, àwọn mùsùlùmí ní òjò. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin náà jẹ́ ká wò kí la bá débi pé kán máa rí ẹgbẹ̀lẹ́gbẹ̀ ẹgbẹ̀rún Fúlàní ní kọ̀rọ̀ ibì kan, kán máa bábọn lọ́wọ́ wọn. Àwọn tẹ́yìn rò pé wọ́n kidnap yìí tó ń gbowó lọ́wọ́ àwọn èèyàn yìí, kí lè rò pé ó sún wọn débẹ̀? Ànábì Muhammadu ló kọ́ wọn ìwà ẹ̀ ní òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Tẹ́ bá lọ wo gbogbo ìgbésí ayé ẹ̀ pátápátá, bí kókó kun jàlú kan, kó wo kó ranjú mọ́ ọrọ̀ ajé ìlú kan, ó máa máa pariwo, a máa ní kán gba Islam, kán gba Islam, kán gba, gẹ́gẹ́ bí àwọn Fúlàní yìí ṣe ń ṣe. Látara pé àwọn ò gba ṣẹ̀ríà láàyè lọ́dọ̀ wa, òun ni ò jẹ́ kí àwọn ará bí yìí mọ bí wọ́n ṣe fẹ́ hùwà, kán hùwà yẹn láwù wọn. Àmọ́ àwa tójú wa là, tá a ríran, tá à ń tẹ̀lé news àgbáyé, àti mọ nǹkan kan ló ń pè ní modus operandi, àti mọ bó ṣe ń hùwà, bó ṣe ń ṣe. Islamization agenda ní Usman Dan Fodio ló fún wọn lájẹ́ndà yẹn. Yorùbá, ẹ jí, ẹ má sùn, kò sí ohun tó kàn wá pẹ̀lú ṣẹ̀ríà o. Ẹ yarí pẹ̀lẹ́ ẹgbà. Ìwọ baálé ilé, kó tó bá fi gbogbo taratara sùn lálẹ́ o. Àdúgbò yín kẹ́ ní vigilante o. Ẹ̀yin máa rò pé ẹ pọ̀, àwọn ará bí yìí wọ́n pọ̀ jù wá lọ. Gbogbo ìgbèríko wa, gbogbo inú oko wa lọ́n ti wà mọ́ṣẹ́ wà yẹn. Ṣe mọ̀ pé ìgbà kan wọ́n ń dẹmọ bẹ́ẹ̀ ni pé àwọn ní Fúlàní herdsmen. Nísìnyìí, ìgbà tán ti implement law anti open grazing, nísìnyìí wọ́n tún ti ń change tactics. Nísìnyìí, gbogbo owó tẹ̀yìn rò pé tó máa kidnap èèyàn tó ń gbà yẹn, kí lẹ́yìn rò pé wọ́n fi ń ṣe? Owó yẹn ló fi ń ra ohun ìjà olóró. Owó yẹn ló fi ń fún àwọn èèyàn tó bá fẹ́ fún ní rìbá, ló ń fún ní rìbá, gẹ́gẹ́ bí baálẹ̀ tó bá jẹ́ mùsùlùmí tó bá wà ń lù, gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá tó fẹ́ rà pa, gẹ́gẹ́ bí àwọn ọ̀nà tó ṣáà máa fi gbà rí operation yẹn ṣe. Owó yẹn ló ń gbà. Àwọn kidnappers yẹn, àwọn ní.
Finance wings of ISWAP àti Boko Haram. Àwọn tí wọ́n rí ní Ọ̀ṣun State àti Ọ̀yọ́ State yìí, àwọn ISWAP member ni wọ́n, Islamic State of West Africa Province. Èyí fún ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ ohun tó ń ṣe, iṣẹ́ Boko Haram gẹ́lẹ́ làwọn ń ṣe. Kò dẹ̀ sí nǹkan méjì tí ISWAP ń ṣe, Boko Haram, Al-Qaeda, ISIS ń ṣe ojú pé Ìsìláàmù ló ń pariwo, àsíá Ìsìláàmù ló ń gbé káàkiri. Wọ́n ní kí gbogbo ayé di mùsùlùmí, kí gbogbo ayé di ìmọ̀le. Ntọ́ ariwo tó ń pa nìyẹn. Gbogbo àwọn Fúlàní tó wà ládùúgbò ẹ tó ń ta àlùbọ́sà yẹn, wọ́n ti zone wọn káàkiri. Gbogbo àwọn Fúlàní tó rí ní kiosk tó ń ta sìgá, tó ń ta gbá, tó ń ta àwo yẹn, tó ń ta wòsíwòsí yẹn, ara wọn ni informant ni, òun ló ń fún wọn ní information. Ẹ̀yin tẹ́ gba Fúlàní sílé, tẹ́ ń fi wọ́n ṣọ́ business yín, tẹ́ ń fi wọ́n ṣọ́ lé, tẹ́ ń fi wọ́n ṣọ́ ọjà yín, fúnra ara yín ẹ ti ṣílẹ̀kùn fólè o. Àwọn tó máa pa yín lẹ ti ṣílẹ̀kùn fún yìí. Ẹ̀yin tẹ́ ń yan Fúlàní láàyò láti fi máa bá yín ṣe nǹkan àbí kejì, àbí kẹ́ máa gbéṣẹ́ oko ríro fún wọn. Àti Fúlàní àti Haúsá, nǹkan kan náà ni wọ́n báyìí o. Gbogbo wọ́n ti da lórúkọ wọn ṣàpà báyìí o. Kóníkálukú wọ́n ní tí ọ̀fọ̀ bá sọ́tọ̀ sí gbẹ̀gìrì, kí kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́ ni o. Àwọn aráabí yìí ti dé kọ́lọ́múdọ́mú ìyá ìgbé o. Àwa Yorùbá, ẹ jẹ́ ká ṣera wa lóṣùṣù ọwọ́ o. Gómìnà Ṣèyí Mákindé of Ọ̀yọ́ State, Adémọ́lá Adélékè of Ọ̀ṣun State, ẹ jọ̀ọ́, ọmọ èyí, àwọn ìpínlẹ̀ Yorùbá àtàtà ní, àwọn ìpínlẹ̀ ọmọlúwàbí ní, àwọn ìpínlẹ̀ tó ní ṣe pẹ̀lú ìtàn Yorùbá ní. Ẹ jọ̀ọ́, ẹ má gbàbọ̀dẹ̀ fún wa. Ẹ̀yin ará Ọ̀ṣun State tó jẹ́ pé wọ́n ti fi ẹ̀sìn Islam, ẹ̀sìn ìmọ̀le bá ti yín jẹ́, tó jẹ́ pé ẹ̀ mọ̀jú kẹ́ máa pariwo láwo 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 lọ, ìtọ́ fi pa ọ́ dànù nù. Àwọn Fúlàní yìí ò ní padà wò pé mùsùlùmí ni ọ́ o. Lójú tiwọn, ó ń ṣe mùsùlùmí, nítorí pé ìrandíran ẹ ẹlẹ́bọ ni wọ́n. Ilẹ̀ yín ló fẹ́ gbà, wọ́n kàn fẹ́ lò yín láti fi gbalẹ̀ ní. Ẹ̀yin lè máa ṣàtọ́nà fún wọn, ẹ̀yin lè máa lànà fún wọn. Tó bá ti wá rí pé wọ́n ti lò yín, ẹ ti outlive importance yín, wọ́n wá dá yín dùbúlẹ̀, wọ́n wá gbọ̀bẹ sí yín lọ́rùn. Ní Yorùbá, ẹ fura, wàhálà ti wọlé dé, ẹ jẹ́ àfura. Gbogbo wa, jíjẹ mímu nìkan là ń wá káàkiri, àfura àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí. Àwọn Haúsá ṣe bàjẹ́ leléyìí. Ilẹ̀ Yorùbá òun ló ti ranjú mọ́ báyìí o. Ẹ jẹ́ ká parapọ̀, ká fura. Iṣẹ́ security ó dọ́wọ́ wa. Ẹ̀yin náà ẹ wò, kí ló kàn wá pẹ̀lú àwọn, kí ló kan lẹ̀ Yorùbá pẹ̀lú ISWAP? Ẹ̀sìn ìmọ̀lé tẹ́ ẹ gbà yìí ni òun yóò padà pa yín, yóò bá ti yín jẹ́. A ti sọ fún yín, kò sí iná kankan níbì kankan. Iná tó wà, àwọn mùsùlùmí ní òjò náà. Ìdí nìyẹn tí ìwà àwọn mùsùlùmí fi le, ìdí nìyẹn tí inú wọn ò fi dáa. Bí kéèyàn kú, bí kéèyàn kú ni, bí kẹ́jẹ́ máa ṣàn, kẹ́jẹ́ máa ṣàn, bí kọ́ máa rí pupa, kọ́ máa rí pupa, kọ́ máa rẹ́jẹ̀, kọ́ máa rẹ́jẹ̀ ni. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Àwọn ìṣù ìjọba Nàìjíríà, dúpẹ́ lọ́wọ́ yín o. Ìjọba àpapọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wá wá nǹkan ṣe sí. President Bola Ahmed Tinubu àti Vice President Shettima, ẹ jọ̀ọ́, ẹ bá wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ Nàìjíríà ó dọwọ́ yín o. Ẹ jọ̀ọ́, ẹ má gbójú wa jẹ́ o. Ẹ̀yin ará Iléṣà lọ́ṣun State, ọ̀dọ̀ yín ni wọ́n ti ń rí àwọn onígbèsùmọ̀mí yìí, àwọn ISWAP members. Ọ̀dọ̀ yín ló ti ń rí wọn pẹ̀lú ohun ìjà olóró lọ́ṣun State. Ẹ̀yin ará Iléṣà, ẹ jọ̀ọ́, ẹ máa fura. Ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, wọ́n ti pọ̀ lọ́dọ̀ tiyín náà, ẹ fura. Ẹ̀yin ará Ìsẹ́yìn tẹ̀ ń jẹ́ kí ọ̀gbẹ́ni Yusuf Adi ẹlẹ́nu bí ẹnu asín yẹn, ẹ̀yin lẹ́ ń jẹ́ kó máa kó fáírọ́ọ̀sì yín, kó máa kó fáírọ́ọ̀sì sí yín lọ́pọlọ. Ẹni làákàyè ju gbogbo ohun tó ń sọ lọ. Ẹ ronú, ẹ ronú. Kùránì ò lè ronú fún yín. Kò sí ọ̀nà àlùjọ́nà kankan nínú àlùkùránì tó ju ọ̀nà iná lọ. Ẹ̀yin ará Ìbàdàn, ẹ fura. Ará Òṣogbo, ẹ fura. Ìkìrun, Ìrágbìjí, Àgbà, gbogbo yẹn, ẹ fura. Ẹ̀sà Òkè, ẹ fura. Ará Abẹ́òkúta, ẹ fura. Ẹ̀yin ará Ìjẹ̀bú, ẹ fura, ẹ má sùn. Àwọn kan wà nínú àwọn 1,000 oníranù akéwùtọrọ jẹ yìí, wọ́n rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, àmọ́ nítorí pé Ìsìláàmù ti sọ fún wọn wípé wíwo lẹnu awó wo, wọ́n ní tí ìlú bá dá sí méjì, bí ó bá dá sí mẹ́ta, tọba náà máa ṣe. Tí ìlú bá pín sí méjì, tó pín sí mẹ́ta, jù bẹ́ẹ̀ lọ, tí Ìsìláàmù ló máa ṣe. Kódà kí wọ́n máa pa ẹbí ẹ̀, kò kàn wọ́n. Ibi tí ẹ ti máa mọ̀ ni pé àwọn tó bá jẹ́ 1,000 nú ẹbí yín, ẹ lọ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà àti ọ̀rọ̀ àwọn ISWAP àtọ̀rọ̀ àwọn Boko Haram. Ẹ rí i pé ìrònú wọn pẹ̀lú àwọn aráabí ó dọ́gba. Ààyè ni ò tí ì gbà wọ́n. Táyè bá gba tápà wọn tó, wọ́n máa kọ́lé ìgúnnu. Àyè tí wọn ò tí ì rí ló ń jẹ́ kó máa ṣe bí ẹrú Ọlọ́run. Wọn dẹ́ ń ṣe ẹrú Ọlọ́run, ẹrú Allah ni wọ́n. Tágbára bá dọ́wọ́ wọn, ọmọ àlè burúkú ni wọ́n, tọ́ọ̀gì burúkú ni wọ́n, wọn ò kí ẹ o.
Islam ti ṣàlàyé fún wọn wípé ẹbí ẹ tó bá ti ṣe onígbàgbọ́, tó yẹ kí kódà tó bá jẹ́ mùsùlùmí kírun dáadáa, wọ́n ní kó kọ́tàlà, kó dúnbú ẹ̀, igi tùlú ń kẹ́ máa dúnbú wọn lọ. Ní tí Kùránì sọ nìyẹn. Wọ́n dẹ̀ sọ pé gbogbo ohun tó wà nínú Kùránì ni kí ìmọ̀lé gbàgbọ́ kó dẹ̀ máa tẹ̀lé. Ẹjọ́ ìwọ wá rò pé kò rí àwọn àyà inú Kùránì ni. A ti sọ fún yín pé tí Islam ò bá tì ní power, ó ní àwọn verses kan nínú Kùránì tí wọn ò ní máa lò, tó ò ní máa sọ̀rọ̀ débẹ̀. Ó ní àwọn verses tó bá ìgbà yẹn mu lọ́wọ́ máa kà fún yín. Bí situation bá ṣe ń change nílùú, òní verses tó wọn máa kà bọ̀. Kò sí ohun tó wà lọ́kàn wọn láti lò ní verses yẹn. Àwọn ibi tó le tó le, ibi ẹlẹ́ gángan ni agenda wọn. Èyí ni ẹ wò, kọ́mọ yín jí ẹyin kan lọ́jà, kán gé lápá, kán gé lẹ́sẹ̀. Ọmọ tiẹ̀ ó lọ school, ó jàjà mú pencil ọ̀rẹ́ ẹ̀, bóyá ó yá ni, ó wá gbàgbé, kò mú fún padà. Ìyẹn wá pariwo pé ó jí pencil òun. Wọ́n á padà bá lápò ẹ̀, wọ́n ní kán gé lápá kan, kán gé lẹ́sẹ̀ kan. Èyí náà gbọ́ ìdájọ́ burúkú burúkú. Kódà Saudi Arabia tó ní Islam yìí, wọn ò lo ṣẹ̀ríà. Àwọn tó fẹ́ pèrò sọ́kọ̀ fún Saudi tó ṣàfẹ́, àwọn ló ń gbé gbogbo eléyìí wá. Àwọn ẹfura, àwọn Fúlàní ni wọ́n fẹ́ gbalẹ̀ wa, wọ́n ń sá sábẹ́ Islam ní. Ẹ jí, ẹ má sùn. Tẹ bá ti rí èèyàn kan tó ti ń rin crayfish ládùúgbò yín, tó ti jójú àjèjì, tó ti ń rìn ní méjì, tó ti ń rìn mẹ́ta, àbí tó yẹ pé òun á ṣàmà rìn kiri ṣá, ẹ̀rí iṣẹ́ tó ń ṣe, tẹ́ ti sọ Yorùbá sí tí ó gbọ́, tẹ́ ti ń wo ìwù ìmúra ẹ̀ tí ò ti múra ìmúra Yorùbá, tí ẹ lè sọ pàtó ibi tó ti ń wọlé, tó ti ń jáde, ẹ fura, ẹ tọpinpin ẹ, kẹ́ tọ́ka ẹ̀sọ́ ọlọ́pàá, kẹ́ jẹ́ kọ́lọ́pàá ṣiṣẹ́ ẹ̀ka tó wá dẹ̀ yẹn pa Àmọ̀tẹ́kùn lẹ́ní, ẹ fà lé Àmọ̀tẹ́kùn lọ́wọ́ kán ṣiṣẹ́ wọn. Fẹ́ kó PC àbóyá àbọ̀ lẹ́ní, ẹ jẹ́ kán ṣiṣẹ́ wọn. Iṣẹ́ security tèmi àti ẹni ìjọba wà níbi tó wà ìjọba, iṣẹ́ tó wà lọ́wọ́ ìjọba pọ̀ lóòótọ́. Security number one priority of every government, àmọ́ ìlú tóbi, ìjọba kọ́ ló máa bá wa ṣọ́. Àwa yìí ni aṣojú fún ìjọba. Tá a bá ti rí ohun tó kùdìẹ̀ kùdìẹ̀ nínú ìlú, àti tètè fi tó àwọn agbófinró létí, àwọn ló máa ṣe àfihàn ẹ̀ fúnjọba. Gbogbo àwọn tẹ́ ẹ rí wọn ní tẹ̀sí wa lọ́kàn. Gbogbo wọn ará Mali, Senegal, Sudan, Burkina Faso, Chad, Niger ni wọ́n. Tó bá di pé gbogbo ẹ̀ dá páwú, wọ́n máa sá padà sílùú wọn. Àwọn èmi àti onílùú Nàìjíríà yẹn ní ìlú wa, ilẹ̀ Yorùbá ní ti wá. Kí àwọn ọmọ onílùú ká padà máa lọ seek asylum ní Cameroon, àbí kó jẹ́ pé Chad burúkú yẹn la ṣẹ̀ ti padà lọ seek asylum, tó dẹ̀ pé àwọn lọ́wọ́ lé wa kó ń lù wá. Ẹ jẹ́ àfúrá. Iṣẹ́ security ọwọ́ ìbá àti ẹni. Ẹ jí, ẹ má sùn. Fúlàní ti surround ilẹ̀ wa. Gbogbo àwọn onígbèsùmọ̀mí, wọ́n ti wà ní gbogbo ìgbèríko wa, wọ́n ti wà ní gbogbo ẹsẹ̀ kùkù, wọ́n ti wà nínú gbogbo inú igbó, wọ́n ti wà láàárín ìlú, wọ́n ti ń bá wa ṣe security, wọ́n ti wà láàárín ọjà, wọ́n ti ń tajà, wọ́n ń ta àlùbọ́sà, wọ́n ń ta ata, wọ́n ń ta màálù. Wọ́n ti wà láàárín ìlú, wọ́n ní kiosk káàkiri tó ń ta sìgá, tó ń tóbi, tó ń torógbó. Wọ́n ti wà láàárín ìlú, wọ́n ti ní Bólà káàkiri. Wọ́n ti wà láàárín ìlú, wọ́n ti ń ṣe sóbàtà káàkiri. Yorùbá, ẹ fura, àwọn nìyẹn. Kí alarm kan blow báyìí, wọ́n ti ní ohun ìjà olóró tó ti stockpile sí gbogbo mọ́ṣáláṣí tẹ̀yìn wò yẹn. A ti sọ fún yín, kò sí nǹkan méjì tó ń ṣe ní mọ́ṣáláṣí ju pé wọ́n ń tọ́jú ohun ìjà olóró sílẹ̀, wọ́n dẹ̀ ń ṣèpàdé ń bẹ̀ lọ lójú tí ìrún náà lọ kí. Àmọ́ ìpàdé bọ́n ṣe máa wá pa yín lóru, òun ló lọ ń ṣe. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ọlọ́run tọ́lọ́ tí wọ́n ní fọlọ́run ṣọ́ kì í fogun ọ̀gẹ̀dẹ̀ gọ̀pẹ́. Ọlọ́run ló ń ṣọ́ wa láti jọ́ ìyọ́. Jẹ́ ká múṣẹ́ ìrọ̀rùn fọlọ́run, káwa náà fura, ká ṣe ohun tí ẹ ká ṣe. Tá bá ti rí ohun tí ò normal báyìí, ká tètè pé landlord meeting, kí landlord association kó tètè fi fẹjọ́ sùn CDA, kí CDA tètè gbẹ́jọ́ lọ sọ́dọ̀ ọlọ́pàá, kọ́lọ́pàá lè tètè bá gbẹ́jọ́ lọ sọ́dọ̀ ìjọba. Èyí tá a wí lè nìyẹn, má jẹ́ kó gbé tí ọ̀tún wọlé kó gba tòsí jáde. Ẹ fura, ẹ̀ka ọmọ yín kò ń lè kéwú. Gbogbo àwọn ọmọ yín tó wà ń lè kéwú yẹn náà, wọ́n bẹ̀rẹ̀ sí gbébọn fún wọn, wọ́n máa bẹ̀rẹ̀ sí kọ́ wọn bọ́ ṣe ń yìnbọn. Àwọn ọmọ yẹn ò ní délé sọ. Àwọn àyà burúkú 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 tọkàn wọn fi máa lé sí yín, wọ́n ti bẹ̀rẹ̀ sí kọ́ àwọn ọmọ yẹn. Ìwọ náà béèrè lọ́wọ́ ọmọ yẹn pé kí lọ́kọ̀ ń lè kéwú. Àwọn àfọ́ ò ní jẹ́ kóòtù, wọn ò ní kọ́ wọn nítumọ̀. Wọ́n máa kọ́ wọn láyà yẹn, wọ́n máa ní kọ́ wọn sórí ìpè tó bá ti fẹ́ pààyàn, ó rọrùn láti sọ eléyìí. Tó bá ti fẹ́ hànyàn léèmọ̀, ó rọrùn láti sọ eléyìí. Tó bá kò sí kó gbé ọ̀bẹ lẹ́wọ̀n ọmọ yẹn lọ́rùn, wọn ò ní jẹ́wọ́. Arábìnrin wọn sì ni, nítorí pé báwo lèèyàn ṣe máa wò sùn tó máa sọ fún pé ẹ 72 virgins kan wà lọ́rùn, pé kó so àdó olóró mọ́ra, kó fò, kó lọ́nù plane, àbí kó wo ibi tí ọjà tí èrò pọ̀ sí dáadáa, kó wá rìn wọbẹ̀, kó wá pariwo bisimilahi Allahu akbar, kó wá detonate ẹ̀.
Kí gbogbo wọn wá blow dànù. Ẹ̀yin náà wò, ẹ mọ adúrú virus tán tó kó síyàn lọ́pọlọ kíyàn tó lè lé ẹ̀mí ẹ̀ lẹ́fẹ̀ẹ́ sìn kóun kú dànù. Ṣé ọmọ yẹn ni wọ́n wá ń jẹ́rìí pé, ah, ọmọ mi tí mo mọ̀, mo mọ̀ dáadáa, kò fi kankan pamọ́ fún mi? Ọ̀dẹ̀ nìyẹn. Ọmọ tí ó padà pa ọ́ nìyẹn, nítorí pé tí alarm bá blow, ìwọ lọmọ ẹ ló máa kọ́kọ́ fi practice bó ṣe ń kọ́ ta là tán yín kí tulu. Ìwọ àti ìyá ẹ̀ ló máa kọ́kọ́ practice, àtàwọn àbúrò ẹ̀ tó jẹ́ pé tán kọ̀ tán lò jáàbù ẹ̀ tó ń pariwo, ó ti ń lọ ọmọ, ó ti rán ọmọ lọ lé kíw. Ọmọ wa ń dé, ó sọ pé bí ìyá òun ṣe ń múra ò dá mọ́, bí àwọn ẹ̀gbọ́n òun ṣe ń múra ò dá lójú tiẹ̀. Ó máa rò pé, ah, ọmọ yẹn kí ó tán kọ yẹn ó wọ̀ lórí, ó ti ń wù ọmọlúwàbí. Ìwọ ọmọlúwàbí kọ́ ló ń wò, ìwà onígbèsùnmọ̀mí ló ń wù, ìwà ìṣòkọkú, ìwà pààyàn-pààyàn ló ń wù yẹn. Bó ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Gbogbo tẹ́ ń ṣe nínú ilé yẹn ló ń bí inú. Bí wọ́n ṣe ń sin gbẹ́rẹ́, tó ń jáse jẹ, tó ń fọṣẹ wẹ̀, tó ń fi oríṣiríṣi òróró para, gbogbo yẹn ló ń bí ọmọ yẹn nù. Wàá rí pé tó bá ní kò lò á máa tìkọ̀, tó bá ní kò lò á lóun ò nígbàgbọ́ nú ẹ̀. Báwo lọmọ tó bí tó dáṣẹ ẹ̀ fúnra ara ẹ̀ ló ṣe máa ní kó ṣe nǹkan ló máa ní òun ò nífẹ̀ẹ́ sí? Ṣé kò yẹ kó ti fura ni? Gbogbo ìgbà tó yẹ kó fura, irọ́ ní ilé ọtí ló máa lọ jókòó sí. Wàá wá máa wọlé láago 1 òru, aago 2 òru, àwọn ọmọ á ti sùn. Wàá tún ti jíjà yẹn láàárọ̀ ọjọ́ kejì, wàá lòun wá jíjẹ múmu lọ. Ìjọ Sunday tó yẹ kó jókòó sílé, wàá ní òun lọ wo bọ́ọ̀ Chelsea àti Arsenal, ò ní jókòó tàwọn ẹbí ẹ kó fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, kó study bá ṣe ń ronú. Títí ẹ kàn ní pé kó fowó oúnjẹ lẹ̀, kó san school fees, kó sanwó náà, kó sanwó omi, ló bá tán. Ọ̀dẹ̀ ní ẹ. Gbogbo wàhálà tó ń ṣe yìí, asán ní ó padà já sí asán. Wàá wá bẹ̀rẹ̀ sí sunkún alẹ́. Tó bá di alẹ́, tó bá di pé aṣọ wa bọ́mọ yẹn mọ́, tọmọ yẹn ti wá rìn ìhòòhò, tó wá ti rìn ìhòòhò ọjà, tó bá ń di pé wọ́n á gbéṣẹ́ rí àdé, ọmọ tiẹ̀ máa gbébọn dání, wọ́n máa gbébọn fún pé kó yìnbọn pa ẹ̀kọ́. Ọmọ yòó nírò lẹ́ẹ̀mejì, á ní iṣẹ́ àlá lòún ṣe, òun gbọ́dọ̀ ṣe eléyìí kóun lè ra àlùjọ náà wọ̀. Ọmọ tó ń ka àyà fún ẹ pé Alukuran sọ pé wàkọ̀dọ̀ rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana imma yablughanna indaka al-kibara ahaduhuma aw kilahuma wala taqul lahuma uffin. Ọmọ tó ń kà fún ẹ tẹ́tẹ́lẹ̀ á bẹ̀rẹ̀ sí di ọmọ tó máa ka oríṣiríṣi àyà burúkú, àyà bíi tí wọ́n ti ní kí wọ́n bá kọ́ máa bá òbí tí ò bá ti ní. Á bẹ̀rẹ̀ sí ka Quran 9:23 fún ẹ. Ìgbé yá ayọ́ alladhina amanu látàtà èso àbá òkun wá ìwà nàkún àwòlíyá iná àti táàbù lè kufru àlàlẹ̀ ìmọ̀ọ́nì wà mọ́ yàtàwálà hún minkum fáwọlá ayíká hún sọlímọ́n. Á bẹ̀rẹ̀ sí ka yẹn fún ẹ ipe tálùkùrán ti sọ kó má bọ́ òbí ẹ̀ ṣe tó bá ti ṣe mùsùlùmí, kó má bá àwọn ẹbí ẹ̀ ṣe tó bá ṣe mùsùlùmí, tó bá bá wọn sọ̀rọ̀ tí wọ́n bá gbọ́, kó gé wọn lórí dànù. Ìgbà yẹn ló máa mọ̀ pé n tá à ń sọ fún ẹ pé gbogbo situation pápátá ni Kùránì ni wọ́n sọ́sọ̀ Kùránì kó cover. Tó bá ń di pé èèyàn ń ké, ó ní súrà tó máa kà fún yàn. Tí èèyàn bá ń rẹ́rìn, ó ní súrà tó máa kà fún yàn. Tí èèyàn bá ń yọ̀, ó ní súrà tó máa kà fún yàn. Tí èèyàn bá ṣubú, ó ní súrà. Tí èèyàn bá síkì, ó ní súrà tó máa kà fún ẹ. Tí ìlú bá sì ń tutù, ó ní súrà tó máa fi tù yín lójú. Ìwọ jẹ́ kí alarm blow, ìgbà yẹn ló máa mọ̀ pé ọmọ àlè burúkú ni wọ́n lẹ́mìí dáríjì. Ẹgbẹ́ òkùnkùn ni. Ìdí nìyẹn tó ń sọ pé tó bá ṣe mùsùlùmí, tó bá ṣe mùsùlùmí mọ́, kán gé ẹ lórí dànù. Ilé Kéwú TV, a kì í ṣàìrà tí olómọ́nú, a kì í sọ nǹkan tí a lẹ́rìí fún. Gbogbo nǹkan tá à ń sọ ń bìbà, inú Kùránì àtàdísì láti ń mú. Èmi mùkádàmù mùálímù ọkọ ìmọ̀lé ni mò ń sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ àṣàtúnṣe lórí ẹ̀kọ́ ọmọ yín kò lè kéwú. Kò sí nǹkan méjì tó ń kọ́ wọn ju pé bọ́n ṣe máa ba tiẹ̀ jẹ́ lọ. Àṣà àti ìṣe wọ́n máa gbà lọ́wọ́ àwọn ọmọ ẹ, èdè wọ́n máa gbà lọ́wọ́ àwọn ọmọ ẹ, ìmúra wọ́n gbà lọ́wọ́ àwọn ọmọ ẹ, orúkọ wọ́n gbà lọ́wọ́ àwọn ọmọ ẹ, kódà oúnjẹ, ìrìn ẹsẹ̀, gbogbo nǹkan ló máa gbà lọ́wọ́ wọn. Máa sọ àwọn ọmọ ẹ di zombie. Àwọn ọmọ ẹ wọ́n wá di time bomb, wọ́n wá di àdó olóró tó ti fi àkókò sí. Lójú tiẹ̀, àwọn ọmọ ẹ wọ́n ṣe jẹ́jẹ́. Lójú tiẹ̀, àwọn ọmọ ẹ wọ́n tutù lójú tiẹ̀. Àmọ́ oró asín ju tejò lọ. N tó ń wò yẹn kọ́ ló ń wò. Ejò tóbi, asín kéré. Wàá kàn máa wò pé bá asín ṣe kéré yẹn pé kò já mọ́ nǹkan kan. Irọ́ ni. Àwọn ọmọ yẹn ti di asín tó ṣe ń halẹ̀ mọ́ wọn, tó ń tún tolerate ẹ yẹn, agbára ò tí ì dánwò wọn ni. Àwọn level tí Islam máa ń kọ́ wọn, tí ìmọ̀le máa ń kọ́ wọn nìyẹn, stoop to conquer. Àáfàá wà, wàá máa sọ̀rọ̀ sáàfáà, á máa ṣe bẹ́ẹ̀ ni pé òun ò bínú. Wàá máa ṣe ohun tí ò dáa fáàfáà 1000, á máa ṣe bẹ́ẹ̀ ni pé òun ò ríro. Irọ́ dẹ̀ ni, ó máa ba tiẹ̀ jẹ́ nínú òkùnkùn. Ẹ̀yin Yorùbá, ẹ fura, wọ́n ti fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wa. Gbogbo ibi tẹ́ bá ti rí Fúlàní, ẹ máa lé wọn pa.
Mọ́ṣáláṣí, ẹ má kọ́ mọ́ṣáláṣí mọ́. Mọ́ṣáláṣí tẹ bá ti kọ́, ẹ wo. Tó bá tẹ́ bá fẹ́ wo, ẹ sọ́ di warehouse, ẹ sọ́ di ṣọ́ọ̀bù, ẹ máa ṣe business ńbẹ̀. Ẹ sọ́ di ibi tẹ́ tí máa tajà, tẹ́ tí máa ta pure water, àbí kẹ́ ẹ ti pa. Tẹ́ bá dẹ̀ wò pé wàhálà wọn máa pọ̀ jù, kẹ́ ẹ wo. Tí àfa ẹgbẹ̀rún kan oníradùn kan bá ti wá bá ẹ pé kó kọ́ mọ́ṣáláṣí, kó sọ pé ò mọ̀ nípa mọ́ṣáláṣí. Tó bá sọ fún ẹ pé ẹ kó dá sí ti àlá pé kinní kan, àwọn sàlátù kan là ń fẹ́ dálẹ̀, má dá wọn lóhùn o. Ibẹ̀ lọ́ ti ń rùkú ìtàwọn ìyàwó yín tó ti ń kọ́ wọn sí yín. Ìwọ ìyàwó tiẹ̀, ẹ̀bù tí ìyàwó ẹ̀ máa fi pa ẹ́, àsàlátù lọ́ ti máa pèsè fún. Ibẹ̀ lọ́ ti máa bẹ̀rẹ̀ sí máa sọ ọ̀rọ̀ dúdú dúdú àti ọ̀rọ̀ tó korò tó korò tí àwọn obìnrin ò fẹ́ máa gbọ́. Wọn á sọ fún wọn. Wọ́n ti ń kọ́ ìyàwó yín, wọ́n ti ń kọ́ àwọn ọmọ yín sí yín lè kéwú àsàlátù, wọ́n ti fi ń kọ́ àwọn ìyàwó yín sí yín mọ́ṣáláṣí, wọ́n ti fi ń gang up lórí ìwọ ọkọ. Ìwọ ò mọ̀ structure lélẹ́yìí o. Àti ń kígbe. Èmi mualimu mukadamu ọkọ ọmọlé ló ń sọ̀rọ̀ yìí. Ìta ti rí ni system ta wà nú ẹ̀ tẹ́lẹ̀ ni a mọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Ìdí nìyẹn ta fi ń tú gbogbo àṣírí yìí fún yín. Wọ́n ní ẹnu tí ọ̀rọ̀ tẹ bá gbọ́ lẹ́nu akwarapa, òde ọ̀run ló ti wá o. Usman Dan Fodio ló mú manifesto yẹn wá, òun dẹ̀ ni wọ́n ń ṣiṣẹ́ tọ̀ o. Tó ti yín, òun náà ṣiṣẹ́ tọ̀ o. Àwa máa máa wí o kí kẹ́ ẹ fura, ẹ̀yin Yorùbá, ẹ fura. Èyí tá a wí lè ní Ọlọ́run ní ṣe lásọmọ fún wa o. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá o. Ọ̀nà tá a fi máa bá yín ni pé kẹ́ má jẹ́ kí wọ́n rí sẹ̀rí àgbéwọlé. Tẹ́ bá ti rí àwọn kan tó ti ń rin crayfish ládùúgbò yín tó ojú wọn ò fanimọ́ra, ẹ tètè pe ìjọba sí wọn. Àìjẹ́ bẹ́ẹ̀, ó ṣeé ṣe kí má padà gbóhùn ẹ mọ́ o, látara pé torí pé o ò ṣe gbé, wọ́n ń ṣe gbé gbègbè, ò ṣe gbé, ò bá wọn gbé, wọ́n wá gbé sẹ́ǹkúlẹ̀, ìwọ lọ́wọ́ kọ́ yìnbọn pa. So báwo ni la ṣe wá fẹ́ bá ẹjọ́ míì? Ìdí nìyẹn, tètè ṣe ohun tó yẹ kó ṣe lójúmọmọ. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá o. Subhana rabbika rabbil izzati amma yasifun, salamu ala mursalin, walhamdulillahi rabbil alamin.